Ìjọ Celestial Church of Christ, Luli Cathedral, Unit 5B, C and D, Mulinga Business Park, Westmeath County, Ireland. Ń fi tìfẹ́tìfẹ́ pé gbogbo àwọn ọmọ Ọlọ́run síbi ìkórè ọdún 17 ìsìn ìdúpẹ́ ọdún àgbà tọdún yìí, 17th Adult Annual Thanksgiving Service. Àkòrí tọdún yìí, "Cry no more, your reward is near." Má sunkún mọ́, èrè rẹ ti dé tán. Jeremiah orí 29 ẹsẹ̀ 16, Jeremiah 31 verse 16. Bí ètò ìsìn ìkórè yóò ṣe lọ rèé. Tó bá di ní ọjọ́ Wednesday ní ìsọjí yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Tag "Who am I?" Ta ni mí? Romans 14:1 to 12. Tó bá di ní ọjọ́ Thursday ní women program, "We are God's creation", 1 Corinthians 11 verse 12. Àwa ni ẹ̀dá Ọlọ́run, Kọ́ríńtì kínní orí 11 ẹsẹ̀ 12. Tó bá di ní ọjọ́ Friday, Unspeakable Joy, 2 Corinthians 9 verse 15, Kọ́ríńtì kejì orí 9 ẹsẹ̀ 15. Tó bá di ní ọjọ́ Saturday, BBQ, reception of invited guests. On the 18th, ọjọ́ Sunday gangan ní Babambari tẹ́ni tó lọ́lá lọ́pẹ́ lògo yóò ti máa gba gbogbo ògo ní ọjọ́ náà. Tí ìsìn ìdúpẹ́ ìkórè yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu ní dédé agogo 11 òwúrọ̀ títí da ìrọ̀lẹ́, from 11 a.m. till evening. Harvest chairperson, Mother Celestial Margaret Afọlálù, Mother Celestial Prophetess Adébísí Bákàrè JP, Mother Celestial Prophetess Salewa Raji, Mother Celestial Prophetess Ìdòwú Akínsànyà, Mother Celestial Abímbọ́lá Lawal, Senior Elder Sister Joan Cabbage. Harvest chairman, Most Senior Evangelist Yomi Sowemimo, Honorary Senior Evangelist Ìdòwú Ìsíkáyé, Senior Evangelist Tìmí Ògúnmúyìwá, Evangelist Dukan Roberts, Leader Desmond Ọ̀sàìgbòvò. Harvest Secretary, Senior Elder Sister Bọ́sẹ̀dé Ìsínkáyé, Superior Evangelist Michael Túndé Afọlálù, Shepherd Deputy Head of Diocese, Ireland. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, +353 868 621 380, +353 899 511 830. Senior Evangelist Tìmí Ògúnmúyìwá, Celestial Church of Christ, Luli Cathedral, Mulinga Island, àwọn olùkéde.